Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá pé bójú ọjọ́ ṣeré. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èyí tí mo ní kájọ sáré gbéyẹ̀wò yìí ni interview, debate, ìfọ̀rọ̀wérọ̀. Kò tiẹ̀ lè jẹ́ interview náà, sorry, it's not interview, ìfọ̀rọ̀ debate ni. Ẹ máa bá mi ká lọ, ẹ jẹ́ kí n lọ kó àwọn videos náà. Mi ò ní gbà wá lákòókò, kó má bàa gùn jù, a máa ṣe ní díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú láti lọ gbọ́.
Kọ́lẹ̀ náà ni oríṣiríṣi ìran ni wọ́n fi hàn mí tí mò ń kọ sílẹ̀. Ṣùgbọ́n gbà tó di pé èmi gan fúnra mi mò ń ṣe ìwádìí ibo ni àwa ọmọ Yorùbá ti wá, pé ibo la ti wá gangan, torí ńgbà yẹn, ẹ mọ̀ ẹni àti mo ti join àwọn Black Hebrew Israelite Movement tó wà l'Amẹ́ríkà, tí wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa pé àwọn ọmọ Ísírẹ́lì nìkan ni wọ́n máa jogún ìjọba ọ̀run. Wọ́n sì ń sọ fún wa pé àwọn Fọ́n, àwọn Gá, àwọn kan ní Côte d'Ivoire, àwọn Bantu, gbogbo wọn ní Congo, àwọn ọmọ Ísírẹ́lì, àgùntàn Ísírẹ́lì tó sọnù ni wọ́n, wípé gbogbo wọn ni Jésù kò padà wá sí inú agbo. So mo á ń wò pé wọ́n dárúkọ àwa Yorùbá, kí wá ní ṣé a wà lọ máa ṣẹrú fún wọn ní tá bá dé ọ̀run ni? Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí, ibo la ti wá, ibo la ẹ ní believe pé bí mo ṣe ń ṣèwádìí yẹn, òun ni ẹni tó máa ń wá fún mi ní ìran lójú oorun tá a yọjú, tẹ́mi máa ń rò pé Jésù lẹ́ni yẹn, ó kàn wá ní lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ sọ pé lọ kọ́ nípa Ifá. Ibi tí ìrìn àjò yẹn tó ti bẹ̀rẹ̀ nìyẹn, tí mo ṣáà mo jiyàn, Ifá bíi bówó, Ọlọ́run má jẹ́ a rí nǹkan tí ò dáa, Elédùmarè jọ̀ọ́, tó bá jẹ́ mi èṣù ní bá mi gbé dànù, ṣùgbọ́n tó bá jẹ́wọ́ ni ó fẹ́ jẹ́ mọ̀ nǹkan, fi àmì hàn mí. Ìgbà tó sì dọ́jọ́ kẹta, wọ́n tún fìran hàn mí. Bí mo ṣe fẹ́ jí, òun náà ni ẹni yẹn kàn tún wá ni, ló bá tún sọ pé ìwòrì méjì, ìwòrì méjì tó sọ tí èmi ò dẹ̀ gbọ́ Ifá kankan rí. Mo sáré lọ gbé laptop mi ní pé kí ni ìtumọ̀ ẹ̀. Bí mo ṣe wá rí article kan tó ń sọ nípa àwọn the metaphysical meaning of the 16 major odù Ifá. Mo réjì ògbè, mo rẹ́yẹ̀ ẹ̀kún méjì. Bí mo ṣe rí ìwòrì méjì báyìí, ó kàn ní ìwòrì méjì stands for spiritual transformation. Bẹ́ẹ̀ ni yẹn ṣe wálẹ̀ again ní physical, kì í ṣe lójú àlá o, ó wá ní fìrì wípé àmì tó béèrè fún láti fún ẹ yẹn. That was 2016. Láti bó ṣe sọ ọ̀rọ̀ yẹn, ó dàbí ẹni pé ajá chain kan kúrò ní mind mi, ní ọkàn mi, ẹ̀rù tó ń bà mí ó disappear. Gbogbo àwọn nǹkan tí mi fẹ́ wò, tí mi fẹ́ kà tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ni mo bá bẹ̀rẹ̀ sí ní research ẹ̀. So bí journey ìrìn àjò mi bó ṣe bẹ̀rẹ̀ sí inú Ifá nìyẹn, tí ó fi di pé a di onífá náà lónìí. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ àti àwọn irúnmọlẹ̀ tí wọ́n pè wá padà sí inú ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa. Ẹ ṣeun. Bọ́ ìyè ẹ la bọ́ ṣíṣẹ́ o, ìyá wa, ẹ ṣeun. Tí n bá gbọ́ ìbéèrè yín dáadáa, kí ni Ifá sọ nípa òtúrá méjì, àti pé ṣé lóòótọ́ ni pé Ifá ní tí òtúrá méjì bá bí ni ní gbódù, àbí tá a bá dá òtúrá méjì fún èèyàn, ṣé òótọ́ ni pé wọ́n ní ká ẹni onítọ̀hún kó lọ ra àgé, kó lọ ra tẹ̀síbíù, kó fi lé orí Ifá ẹ̀, àbí kí wọ́n ṣe Allahu Akbar àbí láìláà, gbogbo irú àwọn nǹkan bẹ́yẹn? Ẹ ṣe rí ọ̀nà tí mo kọ́kọ́ fẹ́ jẹ́ ká fi wo àwọn ọ̀rọ̀ yìí, òun ni wípé ẹ jẹ́ á pín sí oríṣiríṣi ọ̀nà. Alákọ̀ọ́kọ́ ni nǹkan tí màá fẹ́ pè ní definition of terms. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé èdè Ifẹ̀ ni láti ìgbà ìwáṣẹ̀. Ẹ mọ̀ pé ìgbà oríṣiríṣi ni a ní. Bẹ́ẹ̀ ni, a ní ìgbà ìjíǹji, a ní kùtùkùtù òwúrọ̀, a dẹ̀ ní ìgbà tí ìwáṣẹ̀. Gbogbo àwọn ìgbà yìí, òun ni Ifá tí ó jẹ́ ohun ẹnu Olódùmarè, torí Ifá kò precede Olódùmarè, Olódùmarè ò sì precede Ifá. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí ńsìn, ohun ẹnu mi òun náà ni èmi.
Èmi náà ni ohùn ẹnu mi. Ẹ lè wá má rí mi o, kẹ́ máa gbọ́ ohùn mi. Bóyá mo wà nínú ilé kan tí mo wá ń sọ ọ̀rọ̀ síta gẹ́gẹ́ bí àwọn kábíyèsí wa, àwọn Ọlọ́fin Àjàláyé, àwọn Ọọ̀ni, Ọọ̀ni tó nílẹ̀, bí wọ́n ṣe máa ń ṣe ní ìgbà ti tẹ́lẹ̀ kó tó di pé àwọn colonial master wọ́n da gbogbo ẹ̀ rú. Ṣe mọ̀ pé ẹ̀ẹ̀kan lọ́dún náà máa ń jáde, bóyá ìgbà tán bá fẹ́ ṣe ọdún ọlọ́jọ́. Wọn kì í jáde, wọn kì í rí wọn sójú, wọ́n máa ń gbọ́ ohùn wọn ni. Aṣojú dẹ̀ ni wọ́n máa ń rí lójoojúmọ́. So ohùn tó ń gbọ́ yẹn náà, òun náà ni kábíyèsí náà. Bẹ́ẹ̀ náà ni Ifá ṣe jẹ́ ohùn Olódùmarè ni. Ohùn Olódùmarè yìí, ohùn ẹnu rẹ̀, òun wá ni ó wá fi rán Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, bára ẹlẹ́ṣẹ́ ọyán sí àwọn ọmọ ará ayé. Ọ̀rúnmìlà yìí, òun ló kọ́ wa ní èdè, òun ló kọ́ wa ní oríṣiríṣi nǹkan. Òun náà sì rèé, ó tún wá lọ káàkiri ilé ayé. Ṣàṣà mi ì mọ ibi tí Ọ̀rúnmìlà ò ṣe awo dé, torí tẹ bá ń rí àwọn ifá kan tí wọ́n bá ń ki ifá fún yín, ẹ gbọ́ pé adífá fún Ọ̀rúnmìlà ìgbà tí Ọ̀rúnmìlà ń lọ sí àjò tó jìn gbungbungbun bí ẹri. Ìgbà míì Ifá ní ó ń lọ sí àjò tó jìn gbungbungbun bí ọjọ́. Ìgbà míì yóò sọ pé Ọ̀rúnmìlà ń ṣawo lọ sí apá kan òkun òun ìlà méje ọ̀sà. Ẹ ti rí pé ó ń lọ káàkiri nìyẹn, títí dé Èkó, títí dé abroad tí òkun pín, títí délẹ̀ Lárúbáwá. Ẹ dẹ̀ jẹ́ ká wò láti ìbẹ̀rẹ̀. Ṣé mọ̀ pé àwọn òyìnbó ni wọ́n create ibi tí ṣe Strait of Hormuz àbí ibi odò kan ni wọ́n create tí wọ́n fi pín Africa àti Middle East. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ibi tí wọ́n ń pè ní Middle East ní Saudi, ní Mecca mọ́ gbogbo ẹ̀, Africa náà ní gbogbo ibẹ̀. Àwa èèyàn dúdú, àwa sì ní a wà níbẹ̀ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ja ogun àwọn kí náà ń pe arákùnrin yìí ná, Alexander the Murderer, tí àwọn kan máa ní the Great, torí mi ò mọ nǹkan tó great nínú ká fi lé ẹni sílẹ̀, ká lọ máa da àwọn tí wọ́n wà ní peace, tí wọ́n wà ní ìfọ̀kànbalẹ̀, ká máa dà wọ́n láàmú káàkiri. So ibi tí wọ́n ti ṣe gbogbo yẹn, òun ni wọ́n ti ń pa àwọn tó jẹ́ ọkùnrin dúdú títí dé ibi tá à ń pè ní Kemet, tí wọ́n ń pè, tí wọ́n sọ di Egypt lónìí. Àwọn èèyàn wa náà ni wọ́n wà ní gbogbo ibẹ̀. Fún ìdí èyí, yóò ṣeé ṣe láti máa rí àwọn nǹkan kan tó fẹ́ jọ tiwa ní ibẹ̀, tí ó jẹ́ pé àwọn tí tá a bá ṣe ìwádìí, ṣé Òtúrá Méjì yìí, ṣé odù Ifá tó ṣẹ̀ṣẹ̀ jáde ni? Torí analysis tó yẹ ká ṣe ni pé ìgbà wo gangan ni wọ́n bí ànábì àwọn mùsùlùmí, bóyá 530 something AD or whatever, mi ì rántí specific time. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni 530 something AD, ẹ kí ìgbà wo wá ní àwọn Ọ̀rúnmìlà ti wà? Ìgbà wo ni Ifá ti wà? Thousands of thousands of years. So kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀sìn mùsùlùmí, tí wọ́n bá wọ igbódù ńgbà yẹn, tán bá tẹ̀yàn nífá tó Òtúrá Méjì jáde, ẹ jọ̀ọ́, ṣé àwọn baba ńlá wa wọ́n máa ṣe láìla ìlàlá òní àbí wọ́n á ṣe Allahu Akbar? Wọ́n ń ṣe é, kò rí bẹ́ẹ̀. Ṣe láwọn tó bá ń ṣe é, ẹlòmíì á ṣe tó jẹ́ pé ó lè jẹ́ awo tó gbọ́ Ifá gan, ṣùgbọ́n bóyá bó ṣe àwọn bàbá ẹ̀ ti pass ẹ̀ síbẹ̀ yẹn, wọn ò dẹ̀ kí ń question àwọn bàbá yẹn ní time yẹn. So tá a bá wo time factor, tá a wo period síra wọn, Ifá ti wà kí wọ́n tó bí ẹni tó dá Ẹ̀sìn yìí sílẹ̀, even though wọ́n máa ń claim pé Ànábì Adam kinní kan kinní kan ló kọ́kọ́, gbogbo àwọn kinní Muslim ni wọ́n, gbogbo yẹn story tí ò ní evidence ni. But ká wo ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ṣé rí Ifá, tí wọ́n bá ti ń sọ̀rọ̀ bóyá Òtúrá Méjì jáde, téèyàn kan bá wá ní kán lọ ra àgé, kán ra tẹ̀síbù, kán kó lórí Ifá, ẹni yẹn ọkàn tiẹ̀ ló ti rò ó, ó rò ó láyé ọkàn ara ẹ̀ ni o. Kì í ṣe bí Ọ̀rúnmìlà ṣe fi lélẹ̀ nìyẹn, because kò sí ẹ̀sìn yìí ní ìgbà tí àwọn Ọ̀rúnmìlà tí wọ́n wà ní ilé ayé. Àwọn èèyàn, nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ nígbà yẹn, ìgbà tí àwọn ẹ̀sìn yìí tí wọ́n wọ ilẹ̀ wa, tí wọ́n gbá àwọn ẹ̀sìn yẹn wá, ṣe rí, Ifá dẹ̀ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dàbí àsọtẹ́lẹ̀ ni nínú Òfúnṣẹ́. Nínú Òfúnṣẹ́ yẹn ni Ifá ti sọ pé nǹkan kan máa ṣẹlẹ̀ o, ṣùgbọ́n àsìkò tí ó ṣẹlẹ̀, ó ní time limit. Òfúnṣẹ́ yẹn, màá sáré kì í kí n tó lọ sí Òtúrá Méjì ní kíákíá láìpẹ́. Òfúnṣẹ́ yẹn, ó ní ẹfọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ ni wọ́n fi ń jáṣẹ́, adíá fún ìṣekúṣe tó lóun ó gba ayé lọ́wọ́ aláyé. Àwọn ìṣekúṣe yìí, òde ọ̀run ni wọ́n wà. Nílé ayé ńgbà yẹn, àwọn ìmọ̀lẹ̀ wa, àwọn irúnmọlẹ̀, Ṣàngó, Ògún, Ọya, Ọ̀rúnmìlà, gbogbo wọn náà ní àwọn ni wọ́n gbalé ayé nígbà yẹn. Àwọn làwọn èèyàn máa ń lọ bá, wọ́n á ṣe nǹkan tó bá fẹ́ ṣe fún wọn, ṣe gbẹ̀. Ṣùgbọ́n àwọn ìṣekúṣe tó wà lóde ọ̀run, wọ́n wá lọ bá Ọ̀rúnmìlà ńjọ́ kan tí Ọ̀rúnmìlà wá sí, ṣe mọ̀ pé aṣayé sọ̀run ìbíní ìní a pe Ọ̀rúnmìlà. Bó ṣe ń lọ sí òde ọ̀run ló ń wá sílé ayé, á jíṣẹ́ aráyé fún Olódùmarè, á jíṣẹ́ Olódùmarè fún ọmọ aráyé. Ìgbà tí àwọn ìṣekúṣe wá, wọ́n wá parapọ̀ wípé ẹ wò ó, ìjọ́ tọ̀rúnmìlà bá ti wá, ẹ já lọ dá ifá lọ́wọ́ rẹ̀. Kí ni ifá tán fẹ́ dá? Ifá wọn fẹ́ gba ayé lọ́wọ́ aláyé, àwọn náà fẹ́ wá sílé ayé láti máa control ilé ayé, wọ́n fẹ́ máa darí ẹ̀. Lóòótọ́ Ọ̀rúnmìlà dé, wọ́n ṣe lọ bá bàbá Kẹ̀yọ̀ nìyẹn. Ah, bàbá Kẹ̀yọ̀, a máa dáfà ní yẹ̀wá lọ́wọ́ kan bówó, a fẹ́ gbayé lọ́wọ́ aláyé ni, ṣé á rí gbà, ṣé yóò ṣeé ṣe? Lọ̀rúnmìlà bá dáfá fún wọn, Òfúnṣẹ́ jáde. Ọ̀rúnmìlà bá ní kán lọ rú ẹbọ, kán rú ní igba igba, igba eku, igba ẹja, igba ẹyẹ, igba obì, yẹmọ igba 200 by 200 ni ó ṣàyàn fún wọn. Bí àwọn ìṣekúṣe ṣe padà lọ bára wọn nìyẹn. Ṣùgbọ́n gbà tí Ọ̀rúnmìlà, kó tó di pé Ọ̀rúnmìlà fẹ́ rú ẹbọ yẹn fún wọn, wọn tí agree, wọ́n argue, wọ́n bẹ̀rẹ̀ sí ní jiyàn pé ah, igba yẹn ti pọ̀ jù, báwọn wọ́n ṣe rú igba ọ̀kẹ́ owó, igba obì, igba kinní kan? Ah, wọ́n bá ní ó dáa náà, ẹ ṣáà jà á ṣe kan bẹ̀ ní kàkà ká fi rú igba, ẹ jẹ́ á rú ní 100. Tá a bá rú lọ́gọ́rùn-ún, a ti gbìyànjú náà. Àwọn Ọ̀rúnmọlẹ̀ wá bá Ọ̀rúnmìlà wípé ìwọ Ọ̀rúnmìlà, èé ṣe tó fi fẹ́ rú ẹbọ yìí fún àwọn ìṣekúṣe? Ṣó o gbọ́ nǹkan tán náà wọ́n fẹ́ wá ṣe ni? Wọ́n náà wọ́n fẹ́ wá gba ayé lọ́wọ́ aláyé. Ìwọ yìí gangan dẹ̀ rèé, òpìtàn lẹ́fẹ̀ẹ́, ṣe bí ara àwọn tí ń ṣe ilé ayé ni ó wà. Ó ní à òun gbọ́dọ̀ bá wọn rú torí iṣẹ́ tí Olódùmarè fún òun, òun lòun wá jẹ́ yẹn. Báwọn yẹn ṣe kó nǹkan ẹbọ wá ní 100 nìyẹn. Bọ́n ṣe kó dé, Ọ̀rúnmìlà bá wọn rú ẹbọ. Bọ́n ṣe wálé ayé nìyẹn. Wọ́n délé ayé tán, wọ́n gba ayé lọ́wọ́ aláyé lóòótọ́ o. Gbogbo àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe, àwọn Ògún, Ṣàngó, Ọya, Yemọja, Ọ̀ṣun, títí dé di Ifá, bí wọ́n ṣe sá wọlé nìyẹn. Ìgbà yẹn lẹ́yìn àwọn ẹ̀sìn àjèjì wá bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀ kan. Ṣe rí àsìkò tá à ń sọ yìí, àsìkò yẹn ni àwọn oríṣiríṣi nǹkan táwọn bàbá yẹn tí wọ́n wá bẹ̀rẹ̀ láti lè tẹ́ àwọn bíi àáfàá, bíi wòlíì, láti lè múnú wọn dùn pé ìkan náà ni wá. Ẹ̀yin náà ẹ wò ó sìn, ìgbà tá a dá Ifá Òtúrá Méjì, ṣe bẹ́yẹn ọmọ tá a dá fún náà la ní pé kó lọ máa ṣàlùwàlá, òun náà la ní kó lọ máa ṣe báyìí, òun náà la Ìgbà yẹn ni wọ́n ti wá ń fi nǹkan tá a pè ní àjàsà, àjàsà náà ń pè. Ifá yẹn lè á ti wà o lóòótọ́ o, àsìn wọn á ti kí ifá lóòótọ́, wọ́n wá fi àwọn àjàsà kan sí láti fi lè tẹ́ àwọn tí wọ́n dàbí aláyé tó ń ṣayé ńgbà yẹn. Ṣùgbọ́n ẹbọ tí wọ́n rú ńgbà yẹn, ẹbọ yẹn ti fín, ẹbọ yẹn ti dà, wọ́n ti popular, wọ́n ti gbalẹ̀ lọ, wọ́n ti bà orúkọ àwọn baba ńlá wa jẹ́, wọ́n ti bàṣẹ̀ṣe jẹ́. Ìgbà yẹn làwa máa ń sọ pé àwọn baba ńlá wa gbà wọ́n láàyè. Kì í ṣe pé wọ́n fẹ́ gbà wọ́n láàyè náà, wọ́n kò sí ìgboyà láti takò wọ́n nítorí wọ́n ti gba ayé lọ́wọ́ aláyé ní time yẹn. Everybody ti ń filẹ̀ pamọ́. Ẹ̀ lè jáde kẹ́ ẹ fi de ifá sọ́wọ́, òtútù ọkàn ẹ lè fi sọ́wọ́, ẹ lè jáde kẹ́ ẹ dress bí oníṣẹ̀ṣe, ojú máa ma tì yín ni, torí àwọn ni wọ́n gbayé ńgbà yẹn. Ṣùgbọ́n ẹbọ 100 táwọn rú yẹn, 100 ẹbọ tó ń rú, ó ti wá fín, ó ti dà, ẹbọ yẹn ti wá ń fade away. Ọlọ́run ló ní kán mọ́ ru igba. Ẹbọ tó wá ń fade away yẹn ń sìn ló wá ń jí àwa tá a jẹ́ ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ wa ló tún padà wá sílé ayé lára àwọn bàbá yẹn náà. Ojú wa wá ń là, àwa bẹ̀rẹ̀ sí ní rí wípé ah, so àwọn people yìí wọ́n ti lò ó fún wa ni. So kì í ṣe bóyá yẹn ló yẹ kó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ àwa bẹ̀rẹ̀ sí ní ṣe research, àwa bẹ̀rẹ̀ sí ní question àwọn established norms. Ìgbà yẹn la wá rí pé ah, why tẹ́ ṣe wá máa fi àjàsà sí? Ókè, ìgbà tẹ́ bá ní Allahu Akbar, ṣé Allahu Akbar yẹn ni wọ́n máa ń sọ nígbà wáṣẹ̀ tí wọ́n bá dá òtúrá méjì fún yàn ni? Torí kò tí ì sẹ́sìn yẹn. Ẹ mọ̀, irú àwọn questions yẹn wá ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Tí ẹ bá gbà mí láàyè, màá sáré yànnàná Ifá òtúrá méjì kan, ká fi yẹn ká fi ká ẹsẹ̀ ọ̀rọ̀ yẹn ńlẹ̀ kí a tó kó questions tó máa wá. Ṣé a lè tẹ̀síwájú, ìyá wa, ní kíákíá? Ẹ̀hẹ́n, ẹ ṣeun. Kódà òtúrá méjì yìí, ẹ máa bá mi, màá máa yànnàná ẹ̀, torí òtúrá méjì tí mo fẹ́ kì yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo míì wọ́n ti gbé kinní yẹn, wọ́n ẹ mọ̀ bóyá torí pé.
Kóòtù òjìrè.
Ok, alright, ní pé bọ́lá ní ìlú àwọn Yorùbá wà, wọ́n ò lè sọ wípé báwo ni ilẹ̀ kóòtù
Ẹ mọ̀ pé àwọn tá à ń pè ní Yorùbá, ẹ mọ̀ pé àwọn ìlú bíi méje ni látijọ́, seven, ìlú méje ni. So bó e jẹ́ nìyẹn.
Ẹ bá wa yàn, ẹ bá mi yàn ọ̀nà méje yẹn.
Ẹ Prince Adé, ẹ Prince Adé, ẹ Prince Adé fẹ́ sọ̀rọ̀.
Irọ́, bàbá ẹni ọ̀wọ̀, ẹ go ahead.
So tá a bá ń
Irú ọjọ́ míì sì wọ́n bá ń sọ̀rọ̀ nípa wípé kóòtù òjìrì àti Yorùbá, èèyàn wà lè yàn bẹ́ẹ̀ fún wọn.
Irú àáfàá tó ń bí yẹn, irú ọjọ́ tẹ bá tó come across ara kẹ́ ẹ ní kò parọ́ wípé ọjọ́ orí ẹni ẹ ò ní mọ̀ pé ń gàn síwájú ni, pé ọjọ́ orí Yorùbá náà ò pẹ́, wípé so right, inú àdùn tẹ bá fún response yẹn. Ẹ máa ní tó yẹ pé kóòtù òjìrè ló sọ báyìí, another topic ni. Òun náà wá ṣe béèrè ìyàtọ̀ lọ́wọ́ yín. Tí tá a bá ń sọ pé à ń lo the word Yorùbá, Yorùbá, ìlú méje ló ń jẹ́ bẹ́ẹ̀ látijọ́. Ìlú méje yẹn dẹ̀ ní territory Aláàfin Ọ̀yọ́ ni. Àwọn ìlú bíi Awẹ́, Tèdè, Akínmọ̀rìn, Ìlọ́ra, Pápá, àwọn ìlú tó ń jẹ́ Yorùbá ní àtijọ́ nìyẹn. Òun ló fa clash láàrin Ọọ̀ni àti Aláàfin, nítorí pé àwọn èèyàn ò mọ ìtàn. Ṣùgbọ́n nítorí pé Ifẹ̀ everybody ti wá, òun ni a ṣe ń lo the word Yorùbá. Yorùbá, wọ́n gbójú lórí ẹ̀ ní, nítorí pé ní ìjọ́ tí àwọn òyìnbó tí wọ́n dictate pé ibì kan wà tó ju ọ̀dọ̀ Aláàfin lọ, wọ́n change, àwọn òyìnbó change suddenly, wọ́n change sí Ifẹ̀. Gbogbo ilẹ̀ máa mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ọdún 1902 sí 1903, àbí ẹ mọ ìtàn yẹn náà? Ẹ ìyá wa. Ẹ̀yin ni mo ń bá wí.
Ẹni ọ̀wọ̀ o, ẹni ọ̀wọ̀, wọ́n kàn jẹ́ Yorùbá ni wọ́n.
Ẹ mo Ẹ mo fẹ́ mọ̀ báyẹ̀ ẹ mọ̀, mo fẹ́ mọ̀ báyẹ̀ ẹ mọ̀ pé ẹ mọ̀.
Wọ́n àmọ́ ẹni ọ̀wọ̀, wọn àmọ́.
Èmi ò mọ̀, mi ò mọ̀ pé Rẹ́mọ abroad ni wọ́n, mi ò.
Ẹni ọ̀wọ̀, bàbá mi, bàbá mi, ẹni ọ̀wọ̀ bí ò bá jẹ́ ẹ bá mi kúrò tí lọ́dọ̀ yìí ti sáré sọ̀rọ̀ yìí.
Ẹni ọ̀wọ̀, ẹni ọ̀wọ̀, ẹni ọ̀wọ̀. Any question tẹ bá fẹ́ béèrè lọ́wọ́ èèyàn mi, ẹ béèrè lọ́wọ́ èmi, ṣẹ gbọ́?
Mo ń gbọ́ yín.
Ẹ béèrè lọ́wọ́ èmi.
Ok, ó ti yé mi, ó ti yé mi bẹ́ẹ̀. Nǹkan tí mo tiẹ̀ fi bèrè níṣẹ́ ni pé tó ẹ pàmò story yẹn, mi ò ní sọ mọ́, ṣùgbọ́n ó ti yé mi báyìí pé Rẹ́mọ abroad ni wọ́n, so ká máa bọ́rọ̀ lọ lóko. So ní ìgbà tí àwọn òyìnbó dé, ọwọ́ Aláàfin ni wọ́n bá. Anybody gan ò mọ Ifẹ̀ gan, ò lè dédé wọ Ifẹ̀ látijọ́. So ó wà lára nǹkan tó fi máa ń pe Ifẹ̀ ní onígbó máwọ̀máwọ̀. Ó tó bẹ́ẹ̀ kò lè dé rìn gbèrègbèrè ayélujára yí ọ̀làjú báyìí. So Ọọ̀ni kì í jáde, kò sẹ́ni tó mọ Ọọ̀ni ju àwọn who is who lọ. Aláàfin mọ Ọọ̀ni, ṣùgbọ́n ò lè dédé ní ṣé Ọọ̀ni tí ò ń jáde, ò lè ní issue pẹ̀lú ẹ̀. Ó láwọn tó ń darí àfíàsí Ifẹ̀. So ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ àbàmì tó ṣẹlẹ̀ láàrin Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò ní ọdún 1902 sí ọdún 1903, ó dà pé ní ìgbà yẹn Aláàfin Adéyẹmí àkọ́kọ́ ló wà on the throne, tí n bá get ẹ̀. So Àkárìgbò ń bínú pé Àwùjalẹ̀ ò lè wá déyàn ládé lórí ilẹ̀ òun, Ẹlẹ́pẹ̀ under òun ló wà. Ẹlẹ́pẹ̀ náà fẹ́ kí Àkárìgbò, kí Àwùjalẹ̀ wá dé òun ládé. Ẹlẹ́pẹ̀ wá yarí. Ẹ̀dàn pé nítorí pé àwọn òyìnbó Pọtugí, Aláàfin ni wọ́n mọ̀, ó náà jọ ń ta ẹrú fúnra, ọ̀rẹ́ Aláàfin lòyìnbó. Àwọn Ẹlẹ́pẹ̀, àwọn òyìnbó Pọtugí àgbà ìjà ń lọ ńbẹ̀ yẹn tí bàbá wọn dẹ̀ wà bí tó gbé nínú orí àwọn òyìnbó, bàbá everybody ní Aláàfin. Bí àwọn òyìnbó Pọtugí, ẹni tó wà lórí oyè ní ìgbà náà ní Sir William MacGregor, oní gómìnà ìgbà náà. Wọ́n kàn rán àwọn agbọ́pàá Aláàfin ni kágbọ́pàá lọ bẹ́ẹ̀ o, kán lọ wọ́ọ̀nù wọn pé nǹkan tó bá ń fàjà láàrin wọn kan kó wá bá Láàfin. So ṣùgbọ́n ìyàlẹ́nu tó máa ṣẹlẹ̀ ní pálásì Àkárìgbò ni pé Àkárìgbò ńlá ti láálí ẹni tó gbé ọ̀pá Aláàfin wá àtàwọn tó wá ipe òun ò trespass sọ́dọ̀ Aláàfin. Àkárìgbò ló ń sọ yẹn pé tó bá jẹ́ ọ̀rọ̀ adé ọrùn lẹ̀kẹ̀ tá à ń sọ yìí, mi ò gba adé lọ́dọ̀ anybody o. Mo gbé adé mi wá láti Ifẹ̀ ní, àwọn bàbá mi ló fún mi nífẹ̀ẹ́. Etí òyìnbó ta Ifẹ̀ adé pẹ̀lú Aláàfin ọba gbogbo ayé. Àwọn òpè ṣé Àwùjalẹ̀ mu tí yóò ní wọ́n wá padà. Bọ́n ṣe padà pé ká sọ situation of things fún Aláàfin ìgbà náà pé àwọn Àkárìgbò ń rubbish ọ̀pá ẹ nígbà tá a dẹ̀ ní ọ̀dọ̀ ìlú ẹ̀kan kó wá. Aláàfin Adéyẹmí àkọ́kọ́ wá ń sọ fún òyìnbó pé nǹkan tó ń jà sí, Ifẹ̀ ló lè settle ẹ̀, nítorí pé nǹkan tó ń jà sí, Ifẹ̀ ló lè settle ẹ̀, pé òun gangan tó ń wà yìí, Ifẹ̀ làwọn ti wá. Òyìnbó ò gbọ́ irú yẹn rí lẹ́nu Aláàfin. Ó wà yà lẹ́nu pé ah, láàlẹ́ discuss irú nǹkan báyìí látijọ́ yìí. Àti gbà yẹn lòyìnbó ti ní interest inú Ifẹ̀. Ṣe àpé case Rẹ́mọ ni interest yẹn fi dé fóyìnbó? Bóyìnbó ṣe move nìyẹn, ó bá ń bọ̀ fẹ́ bóyá dé fẹ́, ó ní àwọn bàbá bàbá tó ń tukọ̀ fẹ̀ tá ti rí. Òyìnbó bá ní òun fẹ́ rí Ọọ̀ni, àwọn bàbá bàbá yarí pé Ọọ̀ni kẹ̀ sọ̀kan tó fẹ́ sọ, àmọ́ àlọ́ bí jíṣẹ́ fọ̀ ní òun fẹ́ rọ̀ Ọọ̀ni sẹ́ẹ̀. Ó dà, ó máa ṣe nǹkan báyìí, ó máa ṣe nǹkan báyìí, ó ṣe é. Àwọn ọmọ dọ́dọ̀ ní báyìí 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 ni ní Ọọ̀ni wá ní òótọ́ nǹkan tó ṣẹlẹ̀ ò dáa, àyè pé òun máa rán àwọn àgbààgbà Ifẹ̀ lọ ibẹ̀ kó lọ bá wọn settle ẹ̀, nítorí pé òyìnbó dẹ̀ ti gbọ́ tí Aláàfin sọ pé Ifẹ̀ yẹn, pé ibẹ̀ gan làwọn ti wá, so ọ̀rọ̀ adé yẹn, ibẹ̀ ló lè settle ẹ̀. So òyìnbó ti ní interest lọ́kẹ̀. Bó èdè fẹ̀, ó ní àwọn bàbá bàbá tó ń tukọ̀ fẹ̀ tá ti rí. Òyìnbó bá ní òun fẹ́ rí Ọọ̀ni, àwọn bàbá bàbá yarí pé Ọọ̀ni kẹ̀ sọ̀kan tó fẹ́ sọ, àmọ́ àlọ́ bí jíṣẹ́ fọ̀ ní òun fẹ́ rọ̀ Ọọ̀ni sẹ́ẹ̀. Ó dà, ó máa ṣe nǹkan báyìí, ó máa ṣe nǹkan báyìí, ó ṣe é. Àwọn ọmọ dọ́dọ̀ ní báyìí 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 ni ní Ọọ̀ni wá ní Òótọ́ nǹkan tó ṣẹlẹ̀ ò dáa, àyè pé òun máa rán àwọn àgbààgbà Ifẹ̀ lọ ibẹ̀ kó lọ bá wọn settle ẹ̀, nítorí pé òyìnbó dẹ̀ ti gbọ́ tí Aláàfin sọ pé, ah, Ifẹ̀ yẹn, pé ibẹ̀ gan làwọn ti wá, so ọ̀rọ̀ adé yẹn, ibẹ̀ ló lè settle ẹ̀. So òyìnbó ti ní interest lọ́kẹ̀, ó ti ní interest nínú Ifẹ̀. Lòyìnbó wá ní, ah, Ọọ̀ni ló máa lọ. Gbogbo àwọn àgbà Ifẹ̀ bú sẹ́rìn pé ṣé òyìnbó lè mu tí yóò ní àbí igbó ló ń pa pé Ọọ̀ni òun jáde lọ́ọ̀ni máa lọ Èkó. Òyìnbó ẹ̀ wá insist rẹ̀ pé ìjọba ló lágbára. Ó dẹ̀ pé, ah, wíwọ́n epo àbá àròwò rà gbogbo nǹkan láyé, òun fẹ́ gbọ́ Ọọ̀ni jáde, Ọọ̀ni gbọ́dọ̀ lọ settle ìjà, wọ́n ti para wọn mẹ́ẹ̀. Wọ́n bá ní wọ́n á bọ ara orí fín, wọ́n á bọ ara odò alẹ̀, wọ́n á bọ yèyé bàbá, wọ́n á bọ bàbá yèyé, wọ́n á bọ àwọn àgbààgbà ìmọ̀lẹ̀ lótùfẹ̀. Wọ́n ṣàkọ ìkàrò fún eléyìí tó ṣe sọ ń bẹ̀ ní erinlá 1,000. Ẹ̀ṣá mi erinlá dáadáa tó máa ń tóbi yẹn, òyìnbó yẹn ra 1,000. So bọ́n ṣe gbé Ọ̀ọ̀ni yóò ti ṣe kárì tí wọ́n máa fi gbé Ọ̀ọ̀ni, bọ́n ṣe gbé Ọ̀ọ̀ni jáde báyìí tí wọ́n ti fẹ́ fodò báyìí náà ń pa wọ́n jẹ erinlá túra. Ọdún yẹn, ọdún erinlá ni lótùfẹ̀, nítorí ó ti surplus jù. Wọ́n wá gba Ẹdẹ lọ. Ẹdẹ ni wọ́n ti gbé Ọ̀ọ̀ni sínú train, wọ́n move sẹ́kọ̀ọ́ ní government house. Ibi tí òyìnbó wa ti fọ́ pátá báyìí gbọ́ Ọ̀ọ̀ni sínú carriage nílẹ̀lẹ̀, ó lè máa wo Ọ̀ọ̀ni báyìí ni, but tó bá fẹ́ wo Ọ̀ọ̀ni, láti fi bí curtain sí òní rí clearly. Bí Ẹlẹ́pẹ̀ àtàkárìgbò ṣe kúnlẹ̀ nìyẹn, wọ́n bá ń ṣàlàyé. Òyìnbó wà wò pé ọba kúnlẹ̀, àṣé Ọ̀ọ̀ni ìwà powerful tó yẹn ni. Ibẹ̀ ni wọ́n ti seize adé Ẹlẹ́pẹ̀. Àkárìgbò, bàbá yín ló ń ṣe náà, báwo ni wọn náà ṣe máa sọ pé káwádìí ẹ ládé mẹ́? Wọ́n ṣàyànjú ọba seize adé Ẹlẹ́pẹ̀ nìyẹn. Àṣé situation tó ṣẹlẹ̀ yẹn, òyìnbó ti kú, ó ti fọ́, ó pé so ẹni wà powerful ju Aláàfin lọ, ó ń rò sínú ara ẹ̀. Bí wọ́n ṣe dé padà ni òyìnbó bẹ̀ sí close mọ́fẹ̀, ló wá rí i pé sí ìsọ pé Ifẹ̀ ní gbogbo adé ti wá. Ní òyìnbó yìí wá bẹ Ọọ̀ni pé ẹ tiẹ̀ bá wa list àwọn tó ní beaded crown nílẹ̀ Yorùbá, fẹ́ mọ̀. Ní ọdún 1919, wọ́n tún wá gbé proposal wá pé òyìnbó yìí rò pé òkè sí ìtọ́ pé àwọn Ọ̀yọ́ ló gbajúmọ̀ pẹ̀lú Yorùbá yẹn. Wọ́n wá fẹ́ ta iṣẹ́ yẹn fún Ọọ̀ni pé sí ìtọ́ pé àwọn ọmọ yín ní Yorùbá, ẹ ká kú fi Yorùbá máa pé everybody. Ọọ̀ni yarí. Wọ́n gbé lọ bá Àkárìgbò náà, ó yarí. Àwùjalẹ̀ yarí, àwọn ọba Èkìtì yarí. Wọ́n ní nítorí pé tó bá di ọ̀la, wọ́n máa máa ní Yorùbá ní gbogbo wa, èdè òǹkàlùkù dẹ̀ wà. Ìgbà tó yá, òyìnbó ìṣàmú ọ̀nà ẹ máa gbára ìjọba náà, government, wọ́n mú ọ̀nà mọ́lẹ̀ pé a kò lè yíwọ́ sẹ́ ẹ bá wà ti mọ̀ pé ibi ni gbogbo adé ti wá báyìí, ẹ má worry. Ó ṣàyàyáyá, Ọọ̀ni gbà, wọ́n mú àwọn ọba tó kù mọ́lẹ̀, wọ́n rò pé kò sí wàhálà. So ọdún 1919 ni wọ́n sign tí a fi ń jẹ́ Yorùbá, tí wọ́n gba Yorùbá wọlé. So nígbà tí wọ́n ti gba Yorùbá wọlé, tí Ọọ̀ni àti àwọn ọba ńlá ńlá mi ti gba Yorùbá wọlé, ìgbà yẹn náà ni Yorùbá ti kúrò ní ìlú méje ló ti cover. So ti kúrò lọ́wọ́ Aláàfin bẹ́ẹ̀ yẹn. So nítorí pé treaty tí wọ́n sign ní ọdún 1818, Aláàfin the king of Yorùbá, ìwé tó bọwọ́ lù nìyẹn. Wọ́n wá list ìlú ẹ̀ sí lábẹ́, wọ́n wá list ìlú méje tí agbára ẹ̀ cover. So tó bá jẹ́ pé agbára ẹ̀ cover gbogbo ilẹ̀ tá à ń claim lónìí gbà, wọ́n á list Ifẹ̀ mọ́dọ̀ ẹ̀, wọ́n á list gbogbo àwọn Oǹdó mọ́dọ̀ ẹ̀, wọ́n á list gbogbo àwọn Ẹ̀gbá mọ́dọ̀ ẹ̀. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ṣé ẹ rántí ọ̀rọ̀ tá a sọ débẹ̀ ẹ̀kún yìí?
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ wo la sọ débẹ̀?
Wípé ẹni tó jogún yẹn tó ń bọ́ lọ sí ìgbà wo ni Yorùbá dé?
So pẹ̀lú explanation tí mo fún yín báyìí, ṣé ẹ rí pé ẹ lè differentiate bẹ́ẹ̀ yẹn? So tí ẹ bá engage ẹ̀ gan, tí ẹ bá engage ẹ̀ gan, ó lè jẹ́ pé ìgbà àkọ́kọ́ ló kọ́ máa máa gbọ́ lẹ́nu yín. So Yorùbá, inú ọmọ òtù òjìrè ni Yorùbá ti jáde. Ẹ̀yà pọ̀ nítorí pé ní àtijọ́, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Nítorí pé ní àti
Ẹ bá wa tap, ẹ bá wa repost ẹ̀ fún àwọn tí wọ́n bá yìí gbogbo nǹkan tá à ń sọ yìí náà. Ẹ ṣé.
Nítorí Nítorí pé ní àtijọ́, Ifẹ̀ Orílẹ̀-èdè ní Ifẹ̀.
À ń gbọ́ yín sà.
Ifẹ̀ ń ṣe ibi tẹ́ ẹ̀ pé Ọ̀ṣun State níbì kan rárá. Ní àtijọ́, Ifẹ̀ nation ni. Tí Ọọ̀ni bá pàṣẹ ní Ifẹ̀ látijọ́, agbára ẹ̀ kọjá Sierra Leone. Tọ́ọ̀ni bá pàṣẹ nífẹ̀ ní àtijọ́, òun ni ẹ fi máa rí i pé àwọn Ashanti Hene, àwọn Kumasi, àwọn Ga àti Ghana, wọ́n trace orírun wọn wá fẹ̀. Àwọn Ìgòdòmígòdò, orírun wọn Ifẹ̀ ni. Àwọn Igbá, àwọn Àwo. So Ifẹ̀ ní àtijọ́ dàbí Nàìjíríà yìí tó jẹ́ pé Àbújá ní Aso Rock. Ẹ mọ̀ pé Èkó Nàìjíríà ni, Ọ̀ṣun Nàìjíríà ni. So tí a bá sọ pé ó tù Ifẹ̀ ní àtijọ́, orílẹ̀-èdè ni à ń sọ. Ṣùgbọ́n ibi tó yàtọ̀ ni pé ibi tí Ọọ̀ni bá ti wà ní capital. So àwa tí a jẹ́ Ifẹ̀, àwa ni aborigine. So tí ẹ bá wà ní Rẹ́mọ, ọmọ Ifẹ̀ tó wà ní Rẹ́mọ ní. Tẹ́ ẹ bá wà ní Ìjẹ̀bú, ọmọ Ifẹ̀ tó wà ní Ìjẹ̀bú ní. Tẹ́ ẹ bá wà lóǹdó, ọmọ Ifẹ̀ tó wà ní Oǹdó ní. Tẹ́ ẹ bá wà ní Ọ̀yọ́, ọmọ Ifẹ̀ tó wà ní Ọ̀yọ́ ní. Òun ni a ṣe wà ní abúlé Òtù Ifẹ̀. So àlàyé kékeré tí mo lè ṣe ń pa ẹ̀ nìyẹn. Ẹ ṣé.
Ah, mo kí ògbólé o. Mo fẹ́ fi díẹ̀ kún ètò náà. Mo fẹ́ sọ díẹ̀ lórí ọ̀rọ̀ tí ìyá wa sọ. Àwọn adúláwọ̀ tó wà níbẹ̀, àwọn aborigine, àwọn èèyàn dúdú bíi tiwa ni wọ́n. So àwọn lọ́wọ́ kọ́ máa produce, wọ́n kọ́ máa ṣe pépà, ìwé. Torí pé pépà gan, orúkọ yẹn ìjìnlẹ̀ ibi tó ti jáde ní ibẹ̀ ló ti ń yọ ingredient tó fi ń ṣe pépà. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí sí wọn ò mọ̀ pé àwọn èèyàn dúdú gan ní ilẹ̀ adúláwọ̀ ló bẹ̀rẹ̀ sí kọ́kọ́ máa ṣe ìwé. Ní pé àwọn Egypt wọn wò ń bẹ̀, wọn ò kí ń ṣe àràbù. Àwọn aborigine wọn, àwọn onílẹ̀ wọn ò kí ń ṣe àràbù. Àwọn ọmọ onílé gangan. Èèyàn dúdú bíi tiwa ni wọ́n. Ogun ẹ̀sìn ló fi kó, ló fi gba ilẹ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n lọ́dọ̀ ti tiwa, ìlànà tá a máa fi ń ṣe àkọsílẹ̀ ní àwọn odùfá tí àwọn babaláwo máa ń lò. So Ifá Ìwòrí Méjì ń sọ̀rọ̀ nípa bí a ṣe ń ṣe documentation ti ìbílẹ̀ tá ń pè ní àtẹ̀sílẹ̀. So àtẹ̀sílẹ̀ yẹn ń sìn, wọn ò kí ń kọ Ifá, Ifá ò kí ń ṣe nǹkan tó ń kọ sínú ìwé. Wọ́n máa ń rán Ifá ni, then wọ́n máa ń tẹ àwọn odù yẹn sórí ọpọ́n, wọ́n máa ń tẹ̀ sílẹ̀. Ìwòrí Méjì ló ní apánigbókun tọ́nà oṣó, òrúrù ní wọ̀wọ̀ ẹ̀jẹ̀ kanlẹ̀, àkónídádé orí, ìrókò, ok, ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù. Ilẹ̀ ni mo tẹ̀lé kí n tó tẹ ọpọ́n. Ọ̀pẹ̀tẹ́ eré kìíní àti àbùkà 16. So Ìwòrí Méjì ló ń sọ pé àtẹ̀sílẹ̀, àtẹ̀sọ́pọ́n. Ifá yẹn dárúkọ àwọn ìlànà tó fi máa ń ṣe àkọsílẹ̀ ní ìgbà wáṣẹ̀ kó tó dín pé àwọn ìwé gbogbo yẹn kó tó máa jáde. Torí pé Ìwòrí Méjì, Ọ̀rúnmìlà ni ó ń sọ, ní Ìwòrí Méjì dá lé lórí ìgbà adífá fún Ọ̀rúnmìlà. Ifá yẹn, ẹ̀wọ̀ Ifá ni ó gùn díẹ̀. So àwọn tó bá ń sọ pé ìwé, tó bá rò pé ìwé ni àkọ́kọ́ nípa tá a bá ń sọ̀rọ̀ nípa documentation, pé kó máa ṣe kọ̀ọ̀kan sílẹ̀, ìwé ò kì í ṣe àkọ́kọ́. Gbogbo ìwé tá à ń sọ gan, inú ilẹ̀ ló ti jáde. Ilẹ̀ ìwé títí di èní yìí, ibi tó ti ń ṣe paper making country tó yẹ pé wọ́n gbajúgbajà ní kó máa ṣe ìwé ní China. Àwọn China náà dẹ̀, àwọn gbogbo Quran táwọn àfáà yìí ń lò, China ló ti ń tẹ̀, torí pé àwọn ló ń make, ló ń ṣe paper ní èní. Their paper making technology industry wọn ó wà robust gan. Ṣùgbọ́n kó tó máa gbé ìwé jáde ní àtẹ̀sílẹ̀ ní àwọn ọba tí máa ń ṣe documentation àwọn ìtàn wa, àwọn ìmọ̀ wa, pẹ̀lú ìlànà kó máa tẹ nǹkan sílẹ̀, kó máa tẹ àwọn odùfá yẹn sílẹ̀, kó dẹ̀ máa tẹ̀ sí ọpọ́n. So àti pé èdè Yorùbá tá à ń sọ lẹ́nu gan, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé inú Ifá ló ti jáde. Àgbékalẹ̀ Ọ̀rúnmìlà ni èdè Ọ̀pẹ̀. Èdè Ọ̀pẹ̀, Ọ̀rúnmìlà ló gbé èdè wa kalẹ̀.
That's why pé téèyàn máa ń jẹ́ akẹ́kọ̀ọ́ Ifá tàbí oníwádìí Ifá, ojoojúmọ́ lèèyàn máa kọ́ àwọn ọ̀rọ̀ Yorùbá tuntun tuntun tó yẹ pé èèyàn tí ẹ̀ gbọ́ rí. Tẹ́ pé even àwọn ọ̀rọ̀ tá à ń sọ gan lójoojúmọ́, abẹ̀bẹ̀ ẹ̀ àní aṣọ ní Ifá ló máa break it down pé báyìí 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 báyìí. Ifá ló máa ṣàtúpalẹ̀ ọ̀rọ̀ yẹn. O ìdí tá a fi ń pe abẹ̀bẹ̀ fan ní abẹ̀ẹ̀bẹ̀, nǹkan tó ń bẹ ẹ̀bẹ̀, Ògúndáméjì ló fọ́ sí wẹ́wẹ́. So irú àwọn nǹkan báyìí ni èèyàn máa ń kọ́ nínú Ifá pé èdè tá à ń sọ kò kí ń ṣe Allahu àbí Yahweh ló mú wá. Àwọn ẹlẹ́bọ, àwọn bàbá wa, èdè Ifá ni èdè tí à ń sọ. So mi kàn fẹ́ fi yẹn kún ètò. Ẹ ṣé. Tí òyìnbó fi ṣe modern tab yẹn, ìmọ̀ yẹn, idea yẹn, òun náà ló fi gbé ọpọ́n Ifá kalẹ̀. Ọpọ́n Ifá náà is a computer. Calculators are computer. Computer is not limited to just our laptops and our PC. So àwọn èèyàn mọ̀ pé computation, nǹkan tó yìnbọn pè ní computation, is actually older than computers. People have been doing, the ancient people, Yoruba people, ilé àwọn irúnmọlẹ̀, they've been doing computation long before the Europeans invented.
Ohun gbogbo tí à ń tí ó jẹ́ ilẹ̀ káàró òjíire. Bàbá mi ẹni ọ̀wọ́ ń sọ lẹ́ẹ̀kan pé ó tù Ifẹ̀, ó tù Ifẹ̀ pé àwọn òpìtàn ni wọ́n, prince wà ń bẹ̀ yẹn, mojúbà yín o, mi lè wọnú tán. Ẹ̀yin ni àwọn bàbá wa nìyẹn, àwọn researchers wa nìyẹn. Báwo ni wọ́n ṣe ní àkọsílẹ̀? Báwo ni wọ́n ṣe láṣẹ ní ìran àwa tá a wà ń bẹ̀ yìí ṣe dé bá? So kó tó wá di pé ọ̀rọ̀ ìwé dé, so ìgbà tí ìwé wá dé, àwa fẹ́ gbé ìwé torí pé ẹ̀yin ní ìwé ẹ̀tàn kan tán kọ sílẹ̀, ẹ fẹ́ gbélé lórí. But ìwé ìtàn wo ni China ń lò tí wọ́n fi ń lo ìgbà tiwọn? Ìwé ìtàn wo ni India ń lò? Mo wà lórí documentary kan, ó ń jẹ́ ká mọ̀ pé any African race tó wà ní Europe lénìí, tí a bá ń gba treatment, wọ́n jẹ́ kí n mọ̀, mi ní lè lọ títí púpọ̀ lórí ẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ wípé majority of us tó jẹ́ pé à ń gba treatment lénìí, tí treatment wọn ò bá respond lára wa, kì í ṣe ẹ̀bi body wa tàbí àwọn treatment tán fún wa, torí wọ́n ti gbé treatment wọn wá based on their nature ilẹ̀ wọn ní Europe lénìí. Ìyẹn sọ pé àìmú ìdàgbàsókè bá eléyìí tí àwọn bàbá ti wá jogún sílẹ̀ bá wa, àwa tá a ní DNA yẹn lára, àwa tá a ní ẹ̀jẹ̀ ìran yẹn tí a tọ̀ wá, tó jẹ́ pé òun ló sì wà lára wa, ó máa ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ wa henceforth láti gba treatment nílùú ládẹ̀ ti rí ìwòsàn, nítorí pé àwọn iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe, wọ́n base ẹ̀ lórí DNA wọn àti generation titi wọn. Ìyẹn á jẹ́ ká bóyá tá a bá ń tẹ̀síwájú, bóyá yẹn máa dá wa padà sílé láti jẹ́ kí àwa náà ká lọ bójútó ilé wa, ká lọ mú ìdàgbàsókè bá ilé yìí tí àwọn bàbá wa ṣe sílẹ̀ kó tó di pé àwa náà dé. Now, ìgbà míì wọ́n á sọ fún wa wípé àwọn oògùn egbé, oògùn ìbọn, oògùn kinní kan, kí ló dé tá a lè lò lénìí? Ṣé kinní yẹn ṣì wà lóòótọ́ àtòdodo? Ṣùgbọ́n a ti gbàgbé wípé àwa gangan ti fara wa tú kúrò ní orísun yẹn. Now, tẹ bá dẹ̀ tí ẹ bá ní TV, tẹ bá ń wò, tí wọ́n bá lọ sí orí socket, tí wọ́n bá fa plug ẹ̀ yọ, definitely TV yẹn máa kú ni, torí cable tó ń fún ní electricity tó fi ń display fún wa, wọ́n ti yọ kúrò lára electricity cable tó supply ẹ̀ ní electricity. So the same thing náà ló happen sí wa, tí majority of us lénìí, tá a bá ń wò pé púpọ̀, even gan ẹbọ tá a lọ ń rú yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹbọ tá à ń rú ló jẹ́ pé àwọn ohun èlò ẹbọ tí wọ́n ń pèsè, níbo ló ti wá? Àwọn tí wọ́n àwa tó ń pèsè ẹ̀ fún, ṣé connection wá sí ṣáàṣì ti ní connection pẹ̀lú source tí à ń invoke? So àwọn Peter láti pe àkíyèsí ara wa sí nìyẹn. So bí ẹnikẹ́ni bá wá fẹ́ fi ẹ̀gàn tàbí ẹnu àbùkù láti fi sọ pé ìwé wo làwa ní, kò tọ́ sí ẹnu ọmọ káàró òjíire, bóyá bí èmi, bóyá bí ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá à ń gbọ́ yìí, Àwọn tí bàbá wọn fẹsẹ̀ rìn wá tán ṣòwò wá, àwọn lè máa sọ torí pé àwọn bàbá ńlá wọn ni wọ́n ti pollute àwọn bàbá ńlá wa. So àwọn bàbá ńlá wa náà gbọ́dọ̀ gba gọ̀jẹ̀ gọ̀jẹ̀ yẹn ló ran àwa. But àwa tá a bá jẹ́ ọmọ tá a jẹ́ ọmọ ilẹ̀ lóòótọ́ àti òdodo, àwa ló wá yẹ ká padà síbi tí àwọn bàbá ńlá wa fi ọ̀pá tì sí, ká lọ tún ọ̀pá yẹn gbé. So ká wá mú ìtẹ̀síwájú bá lákòókò tá a wà yìí láti lè mú ìdàgbàsókè bá àwọn náà tí wọ́n ṣe tablet, àwọn náà tó ń ṣe gbogbo àwọn nǹkan ìtọ́jú, àwọn ohun tó ń fò. Àwọn bàbá wa ní kọ́kọ́ fò, tó wá jẹ́ ti fífò. Àwọn bàbá kò sóhun tá mi ò tẹ̀ ẹ̀rọ ohun tí mo fẹ́ dárúkọ, torí bẹ́ẹ̀ ṣe béèrè question yẹn, àwọn kan kọ́kọ́ download sí brain mi, but mo ti mi kọ sílẹ̀, so mi tẹ̀ mọ̀ pé màá sọ̀rọ̀ gan rárá, because mo fẹ́ kẹ́kọ̀ọ́ ni. So n tẹ́mi fẹ́ mú jáde nínú ìbéèrè tẹ́ béèrè yẹn ni pé àwọn tí wọ́n rò pé paper àti ink ni orísun ìmọ̀ tàbí Ọlọ́run tí wọ́n ní, kí wọ́n mọ̀, àwọn tó bá ń gbọ́ wa ń bí, kán mọ̀ wípé àwọn ti limit life àwọn sí orí igi àti ojì ara igi tí wọ́n fi ṣe paper, tí wọ́n dẹ̀ fi ṣe ink. So àwa ní ká wá padà sí orísun tí kò lè gbẹ, orísun tí kò lè tán, ká má wàá jẹ́ kí wọ́n gba ilẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́, nítorí pé ibi kan ṣoṣo táwa lè tọ́ka sí pé tiwa ní ṣe nìyẹn, ìtàn kan ṣoṣo táwa ní táwa lè sọ nìyẹn, ìran kan ṣoṣo táwa jẹ́ tí àwa sì lè jẹ́ títí láéláé nìyẹn. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní South Africa tí ò bá jẹ́ àríkọ́gbọ́n fún wa kí, no, sorry, ẹ jẹ́ kí n sọ pé tí ìtàn Egypt, bàbá yẹn sọ̀rọ̀ Egypt, wọ́n sọ̀rọ̀ indigenous of Egypt lẹ́ẹ̀kan. Yes, tí ìtàn Egypt bá jìnnà sí wa, kí n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní South Africa ń sìn, ká jẹ́ kí ó jẹ́ àríkọ́gbọ́n kó pè wá, kó n tó ń ṣẹlẹ̀ ní South Africa yẹn, kó a wá máa download ẹ̀ sórí n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórí ilẹ̀ wa ń sìn, ká máa béèrè wípé ṣé n tó ń ṣẹlẹ̀ ní tó ti ṣẹlẹ̀ ní Egypt, ṣé kò ní dé bá wa? Ṣé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní South Africa, ṣé kò ní dọjọ́ kan kó padà ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa? Ìhà méjì tó dojúkọ wá ń sìn nìyẹn. Ṣáídà ká má gbà kí n tó ń ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ fún wọn ní Egypt kó má dé bá tó ṣẹlẹ̀ fún wọn ní Libya tàbí upper part of Africa kó má jẹ́ tiwa. Tí ò bá ní jẹ́ tiwa, ṣé n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní South Africa, ṣé kìí ṣe bẹ̀rẹ̀ ló máa parí sí? So kí ẹnikẹ́ni kí wọ́n yéé fi ọ̀rọ̀ pé ìwé ọ̀nà ìwé kí wọ́n má fi rí dínkù wá mọ́. So mo kí yín o, ẹ kú ètò, kò ní bàjẹ́ o, àjò wa ṣe. Ẹ jẹ́ kí n mẹ́nu dúró mẹ́.
Àwọn kan kúrò àti 88 o àti 66 o, kò possible ká fi wé ọ̀rọ̀ ẹnu. Mo ti sọ ọ́ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ẹnu tá a pè ní ohun ẹnu Olódùmarè kì í ṣe nǹkan tá a lè kọ sínú ìwé. Gbogbo àwọn ìwé pátá bá ń rí, oníkálukú kàn ń ó kàn ń compile nǹkan ìmọ̀ tóun ní, ibi tó mọ̀ dé, á kọ sílẹ̀. Ní kí n dẹ̀ ṣe gbogbo nǹkan tó mọ̀ náà ló lè kọ o, torí tó bá ní kóun kọ gbogbo nǹkan tó mọ̀, ìwé yẹn á ti tóbi jù, kò tiẹ̀ lè, kò lè ṣe é gan. Mi rò pé ó lè ṣe ní lifetime ẹ̀, because Ifá yẹn á ní àlàyé nú, á kì Ifá, á pa àṣẹ ẹ̀. Ọdún wo ló tó fẹ́ ṣe yẹn tán? Kò possible ni. And tẹ bá dẹ̀ wò ó, research kan tí mo ṣe nígbà tí mo kọ́kọ́ wọnú Ifá, wọ́n jẹ́ kó yé wa pé Bible, Old and New Testament, ó ní verses 35,527, wípé Quran ó ní 6,666 verses. Wọ́n bá fi bóyá bismillah sí níbẹ̀rẹ̀ àti ìparí ọ̀sùn gbọ̀gbà tí wọ́n máa débi Ifá, wípé èyí tí wọ́n lè sọ pé àwọn èèyàn lè mọ̀ wípé à Ifá báyìí wà, wọ́n ti ṣe research ẹ̀, Ifá báyìí wà, Ifá báyìí wà, ó jẹ́ 438,034 thereabout. That's about 1,600 times 256. So yeah, 16, about 438,000 ṣá, òun ni verses tí wọ́n rí nínú Ifá. Ṣé irú nǹkan yẹn? So ṣé irú nǹkan yẹn la máa wá sọ pé a fẹ́ kọ sínú ìwé? How many volumes ni ó máa wà? Àdíìtì bóyá volume kinní kan kinní kan, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́ tó Ifá volume 1 billion ó yìí máa máa lọ ni.
So ìyẹn ní apá tibẹ̀ mi, ìyẹn ò ń túmọ̀ sí pé ẹni tó bá fẹ́ kọ ìwé nípa Ifá pé ó wrong o. Ó dáa ká máa kọ̀wé Ifá káàkiri, but nǹkan tó a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ ni pé kò sí bá ṣe fẹ́ kọ ìwé Ifá tó, a lè sọ pé ẹ okay o, a fi Ifá sí inú ìwé kan, ìwé yẹn dẹ̀ rèé, ìgbà tá a wá kọ tán, ìyẹn ni ó wá di canonized book, a ní fi kún, a ní yọ kúrò ńbẹ̀ mọ́. Nǹkan tí mò ń try láti sọ nìyẹn o, wípé tá a bá máa ṣe yẹn, mi tẹ, I don't know ṣá, volume yẹn á fẹ́ tó 100,000, 1 million volume tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní. Ẹ wo ìwé kan tí àwọn kan ṣe, ìwé Ifá náà ni, tí wọ́n ní Ọba Solomon lọ copy nínú ìwé Ifá yẹn. Bí ìwé yẹn ṣe tóbi tó, ẹsẹ̀ Ifá mélòó ló wà ńbẹ̀ náà? Nínú odù kọ̀ọ̀kan, ẹsẹ̀ Ifá méjì méjì ni wọ́n mú nínú ẹ̀. Tí n bá rántí, ẹsẹ̀ méjì méjì ni wọ́n mú ńbẹ̀. Wọ́n á wá ṣe, wọ́n á wá pa àṣẹ, wọ́n á dẹ̀ sọ ìtàn ẹ̀. Ìwé yẹn fẹ́ ó tóbi ju, ó fẹ́ tó Strong Concordance, tá a dẹ̀ mọ̀ pé ẹsẹ̀ Ifá tó wà nínú Ifá over 1,000 ni, béèyàn bá ṣe mọ̀ ọ́ sí ni. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kejì wá ní pé gẹ́gẹ́ bá a ti ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan, etí ni Olódùmarè pín fún Ọ̀rúnmìlà wálé. Etí, which is memorization, listening and memorizing. Òun ló fà á tó fi jẹ́ pé gbogbo ìtàn wa ó ti wà encoded sínú oríṣiríṣi ọ̀nà. Àwa la yàbàrá kúrò ní ọ̀nà táwọn òrìṣà yẹ̀ sílẹ̀ fún wa. A bá ti di great, one of the, in fact, if not the greatest race in the world, táwọn èèyàn bá máa wá gba ìmọ̀ lọ́dọ̀ wa. Ìgbà táwọn Olódùmarè ti dá wa, tó dẹ̀ ti fi táwọn òrìṣà dẹ̀ ti yẹ ọ̀nà ta kúrò lọ́nà yẹn, àwa ń wá ohun tí ò sọnù káàkiri. Ẹ wo àwọn ọlọ́dẹ ń sìn, ìjálá ọdẹ, a lot of history ni ó wà nínú ìjálá wọn, ló wà nínú gbogbo oríṣiríṣi awo ọ̀pá, awo ilé, awo yẹn, gbogbo ìtàn oríṣiríṣi ló wà nínú awo kọ̀ọ̀kan. Tá a bá máa tún débi oríkì, oríṣiríṣi ìtàn ni wọ́n ti fi sínú oríkì náà. Tá a bá
Tá a bá wọnú Ifá la ṣẹ̀ máa rí ọ̀rọ̀ Yorùbá pọ́nbélé tí a lè fi pè wọ́n, àti pé àwọn òrìṣà wa tí wọ́n pinlẹ̀ àwọn ètò yẹn. Bí tá a bá ń sọ̀rọ̀ nípa tábà, health issue ẹ̀ ní ètò Ifá. Àwọn ètò ìlera títí wa, our health care tí Ifá ti òrìṣà bíyàn is personalized based on Odù. So it's not general speaking bí ti àwọn òyìnbó ti ìgbàlódé. So àwọn mìíràn wà tó jẹ́ pé odù Ifá wọn, àwọn nǹkan bíi ọtí níwọ̀ntúnwọ̀nsì wọ́n nílò ẹ̀. Àwọn mìíràn kẹ̀, odù Ifá wọn ò fẹ́ ọtí, tábà àti nǹkan bẹ́ẹ̀ yẹn. So gbogbo ẹ̀ pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ tó dá lórí odù tí ó gbìyàn ni. So ìyẹn mo fẹ́ fi kún ètò. Ẹ ṣé.